Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún pé bàbá padà dé pé màá rójú àlejò mi. Àwọn kì í sì ṣàlejò mọ́, torí àwọn náà lolùṣọ́àgùtàn tá àjọ wà ń bí níjẹjọ náà ni àtijọ́ wà ń bí náà lónìí, ẹ̀yìn tí àjọ máa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tá a mú wá fún yín lónìí. Àwọn náà ni olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Ẹ kúlé, olóòtú.
Inú wa dùn láti tún rí yín lónìí.
Ògo ní forúkọ
Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri àgbáyé pọ́n mọ̀ pé ọjọ́ ìsinmi o.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní ibi gbogbo tí ẹ ti láǹfààní àti gbọ́ àti láti máa wo ètò yìí, mo kí yín kú ọjọ́ ìsinmi. Àlàáfíà Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Ayọ̀ Ọlọ́run á kún inú yín.
Àmín.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn. Láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ni a ti mú àkòrí gbòòrò tí a ń pè ní ẹgbọ́n náà jẹ́ ta ló ní ìjọ ni à ń bá bọ̀. Lónìí, a fẹ́ wo ẹ̀ka kan gbòógì ní inú ìjọ Ọlọ́run, òun náà la máa pẹ̀kẹ́lù, ẹni tí ẹ̀ka tí a pè ní ẹ̀ka ìtọ́jú, ìrànlọ́wọ́ àti ìpèfúnni nínú ìjọ, tí gbogbo ẹ̀ ta lè pè ní àpapọ̀ ní èdè ìbò ní welfare department, àti ìpèfúnni o àti ìtọ́jú àti gbogbo ẹ̀ tó ń bẹ ní abẹ́ ẹ̀ka. Ẹ jẹ́ wá kọ́kọ́ tàkùtù ẹ̀ sí yín kẹ́sì bá wa tàn mọ́lẹ̀ sí. Ǹjẹ́ kí láti ẹ̀ ń pè ní ẹ̀ka ìtọ́jú, ìrànlọ́wọ́ àti ìpèfúnni nínú ìjọ?
Ẹ ṣe, olóòtú. Ní ìjẹ́jọ́, a bẹ̀rẹ̀ nínú Iṣẹ́ Àwọn Àpọ́stélì. Nígbà tí a rí i pé ó pọn dandan pé kí ìpínfúnni kó lọ déédéé. A dẹ̀ rí i pé òun ló mú kí àwọn díákónì ó dìde. Ní ti ìpínfúnni, ìrànlọ́wọ́, ìtọ́jú, iṣẹ́ olùṣọ́ àgùntàn, wọ́n ní gbogbo èyí tí olùṣọ́ àgùntàn ń ṣe lórí pẹpẹ, bóyá ó wàásù, tá a rí bí iṣẹ́ gan pé à tá a bá ti sọ pé pásítọ̀ pé ó máa ń wàásù, pé ìdá bíi 30%, ìdá 30 nínú ọgọ́rùn-ún ló lè ṣe lórí pẹpẹ. Èyí tó kù, 70% tó kù, ńgbò bá kúrò lórí pẹpẹ ni, ibẹ̀ ni ìtọ́jú wà, ibẹ̀ ni ìpínfúnni wà, ibẹ̀ ni ìrànlọ́wọ́ wà. And tá bá dẹ̀ ní ká wo ní ti ìpínfúnni, ìtọ́jú, ìrànlọ́wọ́, nídìí kálukú, ní tí kálukú ń fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì ní tó ṣẹlẹ̀ sí ó ní ṣe pẹ̀lú, wọ́n bá sọ pé emotional, ẹlòmíì emotional issue ló ní, ẹlòmíì financial need, ẹlòmíì so ara iṣẹ́ olùṣọ́ àgùntàn, iṣẹ́ tí yẹn bá máa ṣe iṣẹ́ olùṣọ́ àgùntàn ní lákòótán, tó bá máa ṣe iṣẹ́ tó nígbà bá kúrò lórí pẹpẹ, tá a bá ń bá wọn ọmọ ènìyàn, tá a bá ń bá wọn, tá à ń relate pẹ̀lú wọn, bẹ́ẹ̀ láti máa mọ ohun tí kálukú nílò. Fún àpẹẹrẹ, ìwé Jákọ́bù yẹn, ó sọ̀rọ̀ nípa pé tí ènìyàn kan bá lébi ń pa òun, tó gbàdúrà fún pé, "Ah, be filled in Jesus' name," tó bá ní kó máa pé n tó ń fẹ́ yẹn, tá a bá fún pé ìgbàgbọ́ yẹn bí òkú nítorí kò síṣẹ́ tó tọ́. Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 13 ló ní pé distributing to the necessity of the saints. So pé n tó ṣe pàtàkì ni pé ká mọ̀ pé kí tiẹ̀ ní tí ènìyàn ń nílò. A máa ń kọrin kan láyé ìgbà yẹn, mọ̀ kán ṣe máa kọ́ sínú pé ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun ni ẹnìkejì rẹ. Jésù tiẹ̀ sọ̀rọ̀ nípa pé ta ni ẹnìkejì rẹ, nípa ọkùnrin tí ó bọ́ sáàárín àwọn ọlọ́ṣà, tí ọmọlé fi kọjá, àlùfáà kọjá, pé ará Samaria. So a gbọ́dọ̀ mọ̀ pé ẹni tí a bá ń ṣe yẹn fún, òun náà ni ẹnìkejì wa. Tá a bá sọ pé a belong sí ìjọ kan, pé ìjọ mi nìyí, wọ́n sọ kinní kan lédè òyìnbó pé all for one, one for all, pé kinní yìí o, kinní yìí o, Jésù ó pèsè fún gbogbo wa, àwa ń pín. Àmọ́ ìpín fún nìyẹn, bá a ṣe sọ, àwa gbọ́dọ̀ mọ̀ pé bí nídìí kálukú bá ṣe rí, bá ṣe gbọ́dọ̀ pín. Ẹlòmíì wà tó ṣe pé ihun tó nílò ó jẹ mọ́rọ̀ owó. Ìjẹ́jọ́ la sọ̀rọ̀ nípa welfareism, pé department kan máa ń wà tá à ń pè ní ẹ̀ka ìtọ́jú, ẹ̀ka ìrànlọ́wọ́. Ẹ̀ka yẹn ṣe pàtàkì. Ibẹ̀ ó máa ń ẹ̀ka yẹn máa ń wà pé ẹnikẹ́ni tó bá nílò nǹkan kan, á ti mọ bó ṣe lè lọ, torí ẹlòmíì.
Olùṣọ́àgùtàn, bí ẹ bá dé òun gangan, ẹ rí i pé bẹ́ẹ̀ tí ń sọ̀bọ̀ náà lẹ́ ń tẹnumọ́ pé ó jẹ́ pàtàkì, ó jẹ́ pàtàkì. Ẹ jẹ́ wá béèrè, bó o ní pàtàkì ẹ̀ gan, kí ni pàtàkì tí à ń pè ní ẹ̀ka ìtọ́jú, ìrànlọ́wọ́ àti ìpèfúnni ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ tí àwọn àpọ́stélì ṣe gẹ́gẹ́ bí Jésù náà ṣe fi rán wọn nínú ìwé mímọ́? Bó o ní pàtàkì, bó o ló ṣe jẹ́ pàtàkì sí?
Ó dáa, bóyá ẹ jẹ́ á wo ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 13 yẹn, ìyẹn tó ó kó ipa kan pàtàkì, ó kó ipa tó ṣe pàtàkì. Ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 13.
Ìwé Róòmù orí 12.
Ìpínfúnni jẹ́ ihun tó ṣe pàtàkì
Orí 12 ẹsẹ̀ 13.
Orí 12 ẹsẹ̀ 13 ìwé Róòmù.
Ó ní, Ẹ máa pèsè fún àìní àwọn ènìyàn mímọ́.
Ẹ máa pèsè fún àìní àwọn ènìyàn mímọ́.
Ẹ fi ara yín fún àlejò ṣíṣe.
Ẹ fi ara yín fún àlejò ṣíṣe. Ipa àkọ́kọ́ yẹn sọ pé ẹ máa pèsè fún àìní àwọn ènìyàn mímọ́. Láti inú májẹ̀mú láéláé ni Ọlọ́run ti sọ fún àwọn ènìyàn pé àwọn kan á wà tó ṣe pé Yorùbá máa ń sọ pé ìka ò dọ́gba. Ọlọ́run jẹ́ kán mọ̀ pé àwọn kan á wà láàárín yín tán jẹ́ aláìní, pé kán máa ní ìpèsè, kí provision wà fúnrú àwọn yẹn. Bíbélì sọ nínú ìwé Òwe pé ẹni bá ń ṣe fún aláìní, ẹni bá ń ṣe fún tálákà, pé Ọlọ́run ló ń ṣe fún. So Ọlọ́run gan mọ̀ pé gbogbo wa ò lè ní bákan náà. And ẹ̀ka yẹn ó ṣe pàtàkì. Òun ni òfin ní díbi pé Bíbélì sọ̀rọ̀ nípa ìṣe àpọ́sítélì pé kò sí ẹni tó lack, kò dẹ̀ sẹ́ni tó ní jù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òun ló máa ń, òun ni ò kì í jẹ́ kí gap yẹn ó wá hàn jù pé àwọn kan làwọn olówó, àwọn kan làwọn tálíkà láàárín ìjọ kan náà, nítorí orí ọ̀fẹ́ kan náà ló gba gbogbo wa, ló ẹ̀jẹ̀ Jésù kan náà ló wẹ gbogbo wa mọ́.
Àwọn kan ní tálákà rárá.
Ọlọ́run dẹ̀ ń fẹ́ pé ẹ̀ka yẹn ṣe pàtàkì débi pé òun ni ó máa jẹ́ kí mo wo kinní kan láìpẹ́ yìí, wọ́n gbìyànjú láti sọ̀rọ̀ nípa irú tó jọba yìí ni. Ọkùnrin yẹn, èèyàn kan wá, ó ní ó nílò oúnjẹ. Ẹnì bí olówó ni, ó lóúnjẹ, wá gbé àjẹkù, ó gbé fún wa ní kó lọ jókòó sí, ó ṣàgbé fún níwájú ilé. Ìgbà tí yẹn wá fẹ́ máa jẹun, wá ní kó já gbàdúrà. Ìyẹn wá bẹ̀rẹ̀ kí bàbá wa tí ń bẹ lọ́run. Ìyẹn kejì wá ní pé no, ó dà pé kíní yóò bá mu ò pé kì í ṣe bàbá wa.
Rárá. Kì í ṣe bàbá kan náà.
Ìyẹn nígbà bàbá pé Bíbélì ló sọ bá ní àpé Bíbélì ò nínú kó máa parọ́, pé tó bá jẹ́ bàbá wa ni, pé ìta ló lé òun sí, ìwọ wà nínú ilé, àjẹkù ló gbé fún un, pé tó bá jẹ́ bàbá wa ni, pé ìpèsè yìí á jọ pa gbogbo wa pọ̀ ni.
Tí kò máa jẹ́ kó sì ní bàbá wa.
So ẹ̀ka ìpè fúnni ló máa ń mú kí togetherness yẹn pé kí ó wà, ó ṣe pàtàkì.
Ó jẹ́ pàtàkì.
Ó ṣe
Olóòjì á mọ̀ pé ọmọ bàbá kan náà
kan náà ní gbogbo wa. Ẹni tá a bá dẹ̀ ń ṣe irú kinní yẹn fún, ṣe mọ̀ bond yẹn, ẹni yẹn náà á jẹ́ kó máa ní sense of belonging pé ní tòótọ́ ibi tí òun wà ní. Mọ̀ pé Jésù sọ̀rọ̀ nípa àwọn kan pé á nípa Olúwa, ìgbà wo la rí ẹ tóbi ń parí tá a ṣe fún ọ, ìgbà pé tó o bá ti lè ṣe fún èyí tó kéré jù lára àwọn wọ̀nyí, pé òun náà ló ṣe fún. So bí tá a bá ṣe fún àwọn ènìyàn wa, ara service dára tó máa mú kí iṣẹ́ ìsìn wa ó péye ni. Oníbẹ̀lẹ̀ ṣe là kalẹ̀ níbẹ̀ yẹn pé ká máa pèsè fún àwọn tí ò ní.
Pé kí a máa pèsè fún àwọn èèyàn mímọ́. Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn. Wọ́n ó béèrè ìbéèrè lẹ́yìn. Ǹjẹ́ a wá lè sọ wípé ẹ̀ka yìí, ìtọ́jú, ìrànlọ́wọ́ àti ìpèfúnni, ǹjẹ́ a lè sọ wípé ó wà ní ìjọ ayé òde òní gẹ́gẹ́ bí a ti rí nínú ìjọ àkọ́kọ́ tí a kà ní ìwé ìṣe àpọ́stélì, àti pé gẹ́gẹ́ bí Jésù Olúwa fúnra ara rẹ̀ bí ó ti là kalẹ̀ fún Pétérù? Ẹ rántí pé nínú ìwé Jòhánù orí 21, nígbà tí Jésù padà pé Pétérù láti jẹ́ kí lẹ́yìn àjíǹde Jésù Olúwa wa, ó wí fún ní ẹsẹ̀ kìíní, ó ní ìgbà tó pe Pétérù bí ẹ̀kíní, ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ó wá lo èdè kan mẹ́, ó ní ó wí fún pé máa bọ́ àwọn àgùntàn mi, ní ẹsẹ̀ 15 nù ìwé Jòhánù orí 21. Ọ̀pọ̀lọpọ̀ mo rí wípé ó dàbí pé púpọ̀ nínú àwọn olùṣọ́ àgùntàn láyé ìsìn ni wọ́n ń rò pé àwọn ló yẹ kí wọ́n máa gbà lọ́wọ́ àwọn ènìyàn, pé àwọn ojú tọ́pọ̀lọpọ̀ fi ń wò ní wípé iṣẹ́ ìránṣẹ́, àwa ti ṣiṣẹ́ ìránṣẹ́ fún wọn nípa ti ẹ̀mí, àwọn ló wá yẹ kí wọ́n pèsè fún wa nípa ti ara nìkan. Tó fi ń dàbí pọ̀pọ̀lọpọ̀ wá rí i pé ó yẹ kí àwọn náà kí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn. Bóyá ojú tèmi sì fi wò ní àbí agbègbè ibi tí a lè sọ pé a wà. Ǹjẹ́ ẹ̀ka òun gẹ́gẹ́ bí Jésù ti là kalẹ̀ fún Pétérù, tí Pétérù náà pẹ̀lú àwọn ọmọ lẹ́yìn tó kù tí wọ́n sì gbé kalẹ̀ nínú ìjọ àkọ́kọ́, ǹjẹ́ a sì rí i lónìí báyìí ní àwọn ìjọ wa?
Ẹ ṣe, olóòtú. Bí ẹ ṣe sọ pé bóyá ní agbègbè ibì kan, òótọ́ tó wà ní pé ohun gbogbo tó jẹ́ òótọ́ nínú Bíbélì, tá a bá wò sí wa, tá a wò sẹ́yìn, àwọn tó ń ṣe ṣì máa wà. Bẹ́ẹ̀ dẹ̀ ni pé bó ṣe wù bí kíní òun kó common tó, kó jẹ́ tó ń ṣe ní gbogbo bí, àwọn tí ò ṣe náà dẹ̀ ṣì máa wà.
ṣe.
Àwọn kọ̀ọ̀kan ṣì máa wà tó ṣe pé lénìí ìpè fúnni yẹn ó sì jẹ́ wọn lógún. Wọ́n rà wọn tán sì ní ẹ̀ka yẹn pé ẹ̀ka yìí ó pé nǹkan báyìí báyìí. In fact, fún àpẹẹrẹ, nígbà tí a wà ní iléèwé gíga ní yunifásitì, a ní ẹ̀ka yẹn gbà. In fact, tá a ti ó ṣe pé ẹni tó ní nǹkan a lọ gbé síbẹ̀. Kẹta bá rẹni tó ní pé ok o, ibùsùn rèé o, aṣọ rèé o, àbí nǹkan kan, ẹni tó dẹ̀ fẹ́ wá gbà, nígbà mìíràn tẹ̀lé má fojú ríra wọn. Nọ́mbà náà kàn mú síta pé tẹ́lẹ̀ bá ní nǹkan kan o, ẹ bá sister alágbájá sọ̀rọ̀, ẹ bá brother alágbájá sọ̀rọ̀. So gbogbo ohun tí Jésù fi lélẹ̀, wọ́n á rí àwọn tó ń ṣe, àwọn kan á tẹ̀ tó máa tún ṣe láṣejù.
Àwọn kan á dẹ̀ máa ṣe tábà lójú ọ̀nà. Èèyàn Ọlọ́run yìí, Kenneth Hagin, ó ti of blessed memory ń sìn, ó ní pé gbogbo ohun tí ó bá dà pé ẹgbẹ́ méjì làwọn ènìyàn á wà, àwọn kan á ṣe ju àwọn kan á ṣe kò ní tó pé, ṣùgbọ́n àárín méjì, àárín ọ̀nà lèèyàn máa wà tí ò ti máa ní ìjàmbá. So mo mọ̀ pé àwọn tó ń ṣe wà, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ó ṣeé ṣe káwọn tí ò ṣe kó pọ̀ ju àwọn tó ń ṣe lọ. Àti pé àwọn tó bá dẹ̀ ń ṣe náà, strategy tán fi ń ṣe ó lè má tó. Torí ìkan lára àwọn kan tó bá sọ pé èèyàn ní focus, ó ní focus, ìgbà míì ó máa ń ìkan lára àwọn challenges ni pé àwọn bíi ó máa ń affect àwọn nǹkan kan. Fún àpẹẹrẹ, tá a bá la fẹ́ ṣe kinní yìí sìn báyìí, gbogbo àwọn nǹkan tó bá ń wà lẹ́gbẹ̀ẹ́, fún àpẹẹrẹ, bóyá tẹ bá ń wa mọ́tò báyìí, tẹ bá gbájúmọ́ ibi tí ẹ̀ ń lọ, ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ẹ̀ ní rí.
Ẹ sọ bẹ́ẹ̀ náà lọ́sẹ̀ tó kọjá.
Ẹ pé nǹkan báyìí àwọn lè wá nígbà arílágbájá ńgbà tá a lọ pé ẹ̀yin ò ní rí, torí pé ẹ̀yin lẹ di steering ọkọ̀
so ibi tẹ́ sí ń lọ náà lẹ gbájúmọ́.
So a gbọ́dọ̀ máa review pé kí ni focus wa. Mo rò pé ìkan lára àwọn kan tá a gbọ́dọ̀ mọ̀
ṣáà ti sọ àwọn nǹkan kan nù, ṣé àti gbàgbé àwọn nǹkan kan sẹ́gbẹ̀ẹ́.
So káwọn nǹkan tí ó máa tó tá a bá ti mọ tá a define focus wa pé kí ni tá a fẹ́, a dẹ̀ gbọ́dọ̀ rí pé kí ni ó jẹ́ kan lára nǹkan tí Ọlọ́run là á lẹ̀ fún wa. Ó wà ní májẹ̀mú láíláí, ó wà ní májẹ̀mú tuntun pé àwọn kan wà tán ṣe aláìní.
Ọlọ́run ò sì fẹ́ ká rí aláìní láàárín wa pé
kí gap yẹn kó má lọ pọ̀ jù. A dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé irú àwọn yẹn, ìyẹn ò tún a gbọ́dọ̀ máa fi level tá a bá wà, a gbọ́dọ̀ máa fi rate gbogbo àwọn tó kù. Fún àpẹẹrẹ, bóyá pásítọ̀ ní onílé méjì àbò onílé mẹ́ta àbò onímọ́tò tó pọ̀, ó gbọ́dọ̀ nínú ìjọ yẹn náà, èèyàn kan ní bó ṣe rí yẹn náà, àwọn tí ò ní tó á wà. Ìyẹn bẹ́ẹ̀. Dẹ́nìtì tẹ́ ẹ sọ pé bóyá àwọn pásítọ̀ kan bá ń wò pé àṣebá ti ṣiṣẹ́ fún wọn ní ti ẹ̀mí, ó yẹ ká lè kórè nípa ti ara. Òótọ́ ẹ̀rí ohun gbogbo tí kálukú bá irú ìyẹn, Bíbélì náà fi di ẹ̀ múlẹ̀.
Bẹ́ẹ̀ni, èyí tí mo sọ níbẹ̀ ni wípé nítòótọ́ Paul Apostoli ti ẹgbà wá mọ̀ràn pé àwọn tí wọ́n bá ẹ̀tọ́ ṣiṣẹ́ ìránṣẹ́ fún yín nípa tẹ̀mí, ẹ̀tọ́ yín ni láti pèsè fún nípa tara. Ṣùgbọ́n tí mo wá sọ ni wípé púpọ̀ ó dàbẹ́ nípa àwọn olùṣọ́àgùntàn wá sọ wípé àwọn gan wá tiẹ̀ wá rí wípé ọ̀rọ̀ yẹn gan pé gbogbo wa gan ló ń bá wí. Wọ́n ti wá ṣé kìí ṣe pé wàá ríra nípò pé àwa nìkan ni ká wá máa gba ẹ̀gbà nípa tara lọ́wọ́ wọn. Ṣáwa náà ṣé gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ṣé àlẹ́tọ̀ náà
láti ṣe ibi tí mò ń lọ náà nìyẹn pé I need àti ká balance ẹ̀ up. In fact, ṣe rí tí irú àwọn aláìní yẹn àbáwọn tó kù díẹ̀ káàtó fún nípa ti ara ni àbí ní ti ẹ̀mí àbí ní ti ìṣúná ni náà, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wòlíì, tí ènìyàn Ọlọ́run, tí òjíṣẹ́ Ọlọ́run, tó olùṣọ́ àgùntàn bá ṣiṣẹ́ lé lórí, ọ̀pọ̀lọpọ̀ wọn gbà tó bá yá náà là á padà. Àríbi pé èèyàn ní àgùntàn àbí màlúù ni, kó tó lè sọ pé o fẹ́ fún wàrà, ẹ̀ ti bọ́ màlúù débì kan. So fún àpẹẹrẹ Dáfídì, ńgbà tó rá wọn those in distress, those in debt, those that are discontented, àwọn oríṣiríṣi àwọn táyé ti sú, tó kó gbogbo wọn jọ, tó mínísítà fún wọn. Nígbà tó time kan, nígbà tó ti pé ọmọ 70 years, ìkan tí òmíràn kan fẹ́ pa, ìkan lára wọn ló padà wá rescue ẹ̀. Àwọn tí a bá ṣe fún lénìí, àwọn náà là á padà wàá di lọ́la tá a mọ̀ pé ní tòótọ́ o, ibi tí mo belong sí nìyí. Ṣùgbọ́n àwọn tí a ní commitment lé lórí.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ àpẹẹrẹ kan ti wà lórí ẹ̀là. Hello. Olúwa kú iṣẹ́ bàbá. Ẹ dárúkọ yín fún gbogbo ọmọ Ọlọ́run tí wọ́n ń gbọ́ yín.
Mr. Stephen Arojọbẹ̀ láti Kwara.
Ó dáa.
A dúpẹ́ fún iṣẹ́ Ọlọ́run tí a ń ṣe. Ọlọ́run ó jẹ́ ká gba èrè rẹ̀ lọ́nà tó tọ́.
Àmín.
Nípa ìpínfúnni, kódà tó fẹ́ lè sọ wípé a ò ṣe bí ìgbàanì mọ́. Torí pé lónìí àwọn tó ṣe aláìní, a ò fojú re wò wọ́n bẹ́ẹ̀, pàápàá àwọn olórí wa. Àwọn tó ṣe sàràkí sàràkí tó ní nǹkan lọ́wọ́ ló dàbí pé àwọn olórí wa concentrate sí. Èyí tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ó dìgbà tọ́gàá bá yó kó tó wo àwọn aláìní. Ṣùgbọ́n ó yẹ ká ṣe é gẹ́gẹ́ bí àwọn àpọ́sítélì ṣe ṣe ní ìgbàanì. Èmi tiẹ̀ ń béèrè wípé àwọn dákónì wọ̀nyí, ǹjẹ́ wọ́n tẹ̀lé iṣẹ́ tí a yàn wọ́n sí gangan? Kì í ṣàwọn gan-an lókù tí wọ́n ránṣẹ́ láti ṣiṣẹ́ ìránṣẹ́. Àwọn tí a pè ṣiṣẹ́ àpọ́sítélì gangan, ǹjẹ́ wọ́n ṣiṣẹ́ yẹ? Ǹjẹ́ kì í ṣe ká sọ pé inú yàrá àkóso owó ni wọ́n jókòó sí, tí wọ́n wá dedicate àwọn dákónì sí iṣẹ́ ìránṣẹ́? Àwọn dákónì tí a ní kó ṣe ìpínfúnni lẹ́ẹ̀rín ìjọ, ǹjẹ́ wọ́n tiẹ̀ gbé iṣẹ́ yẹn, wọ́n gbé ṣe?
Mo kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ ìjọ wa ni wọ́n yan committee tó ń bójú tó àwọn kan. Àwọn dákónì ńkọ́? Torí pé àwọn àpòsólì gangan wọ́n bẹ
Àwọn ni wọ́n yàn gẹ́gẹ́ bí sí ipò ìfifúnni, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ràn wá lọ́wọ́. Ìbá dára ká lè ṣe bí ìgbàanì.
Àmín. Bàbá.
Kí ni Ọlọ́run kó lè dùn sáà.
Àmín. Á dáhùn ìbéèrè yín. Olùṣọ́ àgùntàn náà wà níbí tí wọ́n dáhùn ìtẹ́ béèrè yìí, ṣùgbọ́n àwa náà ní ìbéèrè kan lọ́wọ́ yín. Ṣé ń gbọ́ wa, bàbá Arówójọbẹ̀? Òun ni wípé kó má di wípé bóyá a kàn ń dẹ́bi irú apá àbìkan jù. Ǹjẹ́ àwọn tí wọ́n tilẹ̀ nílò ìrànlọ́wọ́, ǹjẹ́ àwọn gan tilẹ̀ máa ń sọ síta? Ǹjẹ́ wọn ò mọ fi bí àìní wọn, bí ọ̀pọ̀lọpọ̀ gan tiẹ̀ ń fi àìní yẹn pamọ́? Ǹjẹ́ ìjọ Ọlọ́run gan tiẹ̀ mọ̀ pé wọ́n ní ìpèníjà, bóyá nípa ètò ìṣúná ni tàbí bí wọ́n nílò ìrànlọ́wọ́ kan bì kan? Ǹjẹ́ àwọn aráàánú Olúwa, ǹjẹ́ àwọn náà gan tilẹ̀ ń fi hàn? Ǹjẹ́ wọ́n tiẹ̀ ń jẹ́ kí ìjọ Ọlọ́run mọ̀ pé àwọn náà nílò ìrànlọ́wọ́?
Ó ká sọ pé ó dìpẹ́ lóríṣiríṣi ìjọ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn ṣe ń darí ìjọ kọ̀ọ̀kan. Torí mo kíyèsí àwọn ìjọ àbáláyé, mo rí pé wọ́n ń ṣe é, ṣùgbọ́n ìjọ tá a sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gé wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ wọn, èmi mo dájọ́ lẹ̀, èmi mo mọ irú ètùtù, èmi mo mọ bí mo ṣe sanwó, kò jẹ́ kí wọ́n ráyè fúnlẹ̀ fún àwọn tá à ń sọ̀rọ̀ yìí. Ẹ sọ níjẹjọ pé ẹnìkan ló níjọ, ẹnìkan kọ́ ló níjọ. Ẹ má jẹ́ ká tanra wa. Àwọn ènìyàn ń sọ wípé àwọn làwọn níjọ, wọ́n sì ń ṣe ohun tó wù wọ́n.
Èrèdí náà tá a fi gbétò ìkalẹ̀ náà ní báyìí pé a gbọ́dọ̀ padà sí ẹsẹ̀ àárọ̀, a gbọ́dọ̀ padà sínú Bíbélì.
A gbọ́dọ̀ padà sí ẹsẹ̀ àárọ̀ gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ fún wa. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìní wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣiṣẹ́ jù. Ẹ má jà tún àwọn ló ń ṣiṣẹ́ nínú ìjọ. Olówó wo ló lè sọ pé òun fẹ́ gbálẹ̀? Ṣèbí torí pé kán lè rí jẹ nínú àwọn àkàrà tó ń bọ́ látòrí tábìlì ni lẹ́sìn rí gbogbo àwọn aláìní wọ̀nyí tí wọ́n fi ń ṣiṣẹ́ nínú ìjọ.
Torí àkókò wa, ẹ ṣeun bá bàbá, ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun. Bàbá, gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè ẹlẹ́ẹ̀kẹ́ bá a dáhùn ẹ̀ fáwọ̀pá.
Inú mi dùn pé wọ́n mẹ́nu bà pé àwọn ìjọ kan pé aṣọ náà pé kò sí lábẹ́ bó ṣe wù kó rí, àwọn kan á máa ṣe, àwọn tí ò ṣe.
ara wọn tí wọ́n sì ṣe Bí a bá rí ìjọ tí ò ṣe bẹ́ẹ̀ ni, tí ò bá sọ́mọ Ọlọ́run mọ́, ẹ ṣe rò pé ayé gan ò ní jáyé, torí pé àwọn ọmọ Ọlọ́run náà ṣì wà la ṣe ń retí pípadà bọ̀ Jésù, bẹ́ẹ̀ ni.
So kí ni ìbéèrè wọn?
Ìbéèrè wọn ni wípé ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ tí wọ́n máa ń yan àwọn kọ́mítì, wọ́n jẹ́ ká mọ̀ wípé ṣe rí pé nínú ìjọ àkọ́kọ́, ibi tí ọ̀rọ̀ díákónì ti jẹ jáde nù, torí ẹ̀kọ́ ẹ̀ka ìpínfúnni àti ìrànlọ́wọ́ yìí.
Ṣe rí níbẹ̀ yẹn, ìgbà míì òye wọ́n ráwọn ibi tó ṣe pé wọ́n ti wò pé tó bá ti jẹ́ bíi díákónì, wọ́n ti rí bí oyè ńlá. Ṣùgbọ́n tírú àwọn yẹn bá padà wá ní ẹ̀ka ibi tán ti ń tọ́jú, tán ti ń ṣe ìpínfúnni, èyí tó kàn wrong ńbẹ̀ ni pé wọn ò mọ̀ pé iṣẹ́ díákónì ni. Àwọn kan wà tó ṣe pé àwọn díákónì wọn, wọ́n á jókòó ní jókòó pé èmi náà ti fẹ́ gba díkè, mo ti fẹ́ so, but wọ́n lè má mọ̀ pé iṣẹ́ wọn ni ìpínfúnni. But èyí tó ṣe pàtàkì ni pé irú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí wọ́n ṣe sọ, wọ́n tún lè lọ́ọ́ máa yan committee mi pé àwọn ẹni ló
náà sọ wọ́n ní ìjọ máa ń yan committee míì tán sì ń fi àwọn díákónì.
So irú ìyẹn ìmọ̀ ló kàn sọnù pé iṣẹ́ àwọn díá pé in tó gbé díákónì wá gan-an ni pé a nílò àwọn tá wà nídìí ìpè fúnni. Ṣùgbọ́n lójú tèmi, in tó ṣe pàtàkì ni pé ṣé irú àwọn yẹn tá bá mọ̀, tá bá padà wá hand ẹ̀ over àbí tán incorporate àwọn díákónì sí yẹn, Olúwa ṣeun. Ṣùgbọ́n in tó ṣe pàtàkì ni pé mélòó mélòó tiẹ̀ wá ní pé ká tiẹ̀ wá ní pé bóyá yálà ní díákónì àbá ní díákónì, ṣùgbọ́n tí ò tiẹ̀ wá sí ẹ̀ka tó ń ṣe ìtọ́jú. So iṣẹ́ àwọn díákónì ni. Ṣùgbọ́n in tèmi rí pé ó ṣe pàtàkì ni pé ṣé ẹ̀ka yẹn wà nínú ìjọ? Bí a ṣe ń ṣe ìjẹ́ ó ń kárí? Àbí ojú kejì tí ẹ fẹnu bà lẹ́ẹ̀kan pé ṣé àwọn tó nílò ìrànlọ́wọ́ ìjẹ́ wọ́n ń sọ síta? Torí ṣẹ̀dẹ̀ rí nígbà míì, mo dẹ̀ fẹ́ ká lè balance, mo fẹ́ ká mọ̀ pé owó nìkan kọ́ ni n tí à ń pín fún. Ẹlòmíì wà tó Ìgbà míì, fún àpẹẹrẹ, ẹlòmíì lówó, ẹ̀ẹ́dẹ́gbẹ́ gbọ́ bóyá ẹlòmíì ó lówó, ẹ bá ní pé èèyàn bọ́ọ̀lẹ̀ nínú mọ́tò lórí bíríìjì lẹ́kọ̀ọ́ pé dírẹ́fà ló ń gbé lọ nínú AC, ó dẹ̀ ní kí dírẹ́fà dúró, ó pa náà, wọ́n ní kí ó bọ́ọ̀lẹ̀ nínú mọ́tò, ó dẹ̀ bẹ́ẹ̀ ó bẹ́ẹ̀.
ràn yàn lọ́wọ́ tàbí tá à ń fi pín fún.
So ẹlòmíì kò ń ṣe o, ẹ̀ẹ́dẹ́gbẹ́ gbọ́ pé ọ̀gá àgbà nílé iṣẹ́ kinní kan ó dédé ó pokùnso àbí pé ó gbé nǹkan jẹ. Ẹlòmíì wà tó ṣe pé tó bá rí good counsel tí ẹ̀mí Ọlọ́run guide ènìyàn láti sọ ọ̀rọ̀ tó gbé good counsel, Èyí tó fi pokùnso yẹn kò ní pokùnso. Ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ bá mọ èyí tó wà ní àkáǹtì wọn, bóyá ẹni tó ti, fún àpẹẹrẹ, ara iṣẹ́ welfareism, bóyá ẹni tó ti lọ bí ọmọ ọdún 40 ọdún, obìnrin, òun ṣiṣẹ́ ní tòótọ́, òun mú nǹkan wá, ṣùgbọ́n kò rò bóyá kò ti tó má rí, kò tí ì lọ́kọ. Ṣé irú àwọn yẹn, àwọn ẹ̀ka yẹn, ibẹ̀ láti mọ tá bá bá wọn sọ̀rọ̀, ibẹ̀ láti ẹlòmíì issue tó ní emotional ni, ìmíì tí ń bọ́ sí ọkàn, ìmíì tí ń bọ́ sí ẹni tó ń dárò.
Tó sà ń dárò, kò rẹ́ni tí ó sọ tiẹ̀ fún.
Ara iṣẹ́ ara àwọn iṣẹ́ olùṣọ́ àgùntàn nìyẹn. Òun ló máa jẹ́ kí healthy, kí ẹgbẹ́ tí ara gbogbo, tí gbogbo ara bá mọ́, ìgbà yẹn là á lè wà lálàáfíà. Òun ló máa jẹ́ kí ìjọ lè wà lálàáfíà.
Ní ìlera pípé.
Ìgbẹ́ ìlera pípé, ìgbẹ́ ìjọ á ní ìlera pípé. Irú àwọn yẹn a gbọ́dọ̀ mọ̀ wọ́n. Kí ni nídìí ẹni ẹlòmíì kí lẹlòmíì fẹ́.
Kí lẹ ní ìfẹ́,
So relationship yẹn, so kí ẹni tó nílò bóyá àmọ̀ràn, ẹni tó nílò bóyá ká gbàdúrà, ẹni tó nílò, ẹlòmíì dẹ̀ lè jẹ́ bóyá ọ̀rọ̀ owó ni.
Àwọn tó sì jọ máa àjọ gan fúnra ara wọn, ǹjẹ́ àwọn gan ń gbègbèsẹ̀ láti ti rí wípé wọ́n bólùṣọ́ àgùntàn wọn sọ̀rọ̀, wọ́n bá àwọn èèyàn kan sọ̀rọ̀, bóyá àwọn olórí ẹgbẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ ìjọ náà láwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan nínú ìjọ Ṣe tiẹ̀ ń ṣe gbé olórí ẹgbẹ́ yín sọ̀rọ̀, bí ẹni tó wà lẹ́gbẹ́ akọrin, ǹjẹ́ o tiẹ̀ bẹ́ni tó fi ṣe olórí yín lẹ́gbẹ́ akọrin sọ̀rọ̀, nǹkan báyìí mọ̀ mò ń dojúkọ?
dá sí irú àwọn nǹkan wọ̀nyí. So bá bá ṣe bá wọn leader, bá bá ṣe bá wọn olùṣọ́ àgùntàn, àwọn adarí ìjọ sọ̀rọ̀ náà, àwọn ọmọ ìjọ náà gbọ́dọ̀ mọ̀ pé àwọn kinní yẹn tó bá ti wà ń bẹ̀, àwa la ní.
ìpèníjà báyìí mọ̀ mú ní.
Tí ìjọba ní ẹ̀ka pé ẹ̀ka yìí ò ló máa ń rí sí, fún àpẹẹrẹ, wọ́n ti rí ibi tó ṣe pé wọ́n rí ìjọ tó ṣe pé doctor, medical doctor wà nínú ìjọ. Ẹlòmíì dẹ̀ wà, bóyá ọmọ yẹn ń ṣàìsàn, kò rówó tá fi tọ́jú ọ̀, ṣùgbọ́n torí pé kò sọ títí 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 ọmọ tí nǹkan dẹ̀ padà ṣẹlẹ̀ sọmọ. So àwọn ọmọ ìjọ náà gbúdọ̀, àwọn tó ń àwọn follower, wọ́n gbúdọ̀ ní confidence yẹn láti lọ pé ìyẹn. Ẹlòmíì á máa wò pé àpé ojú wo náà máa fi wò mí? No, kíní wa ní ilé Ọlọ́run ni. Pé ẹlòmíì àwọn ojú wo náà fi wò ó, ẹlòmíì àwọn pé àṣà tẹ̀ máa wá. Kò dẹ̀ sí ẹni tí ò kì í bá, Yorùbá ní pé sẹ́ràn sẹ́ràn lẹ́ni tó ń jẹ́wọ́ fún, kò sẹ́ni tí ò kì í lẹ́ni tó ń bá sọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ibi tó wrong, ibi tó wrong lẹ́lòmíì ti lọ ń sọ. Ẹlòmíì tí ò lè bá pásítọ̀ sọ̀rọ̀ àbí tí ò lè bá adarí sọ̀rọ̀ nínú ìjọ ń sìn.
Bọ́rọ̀ dé, olùṣọ́àgùtàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó sọ wípé ìjọ wọn ò ṣe báyìí, ìjọ wọn ò tọ́jú wọn, tọ̀hún ò tọ́jú wọn. Ibi tí wọ́n sì ti lọ mọ sọ́lẹ̀ jẹ́ àárín ọjà, ó lè jẹ́ àárín àwọn ọ̀rẹ́ wọn kan. Ṣé ǹjẹ́ àwọn tiẹ̀ gbégbèsè gan nínú ìjọ, bóyá nínú ìpàdé tí gbogbogbò tó máa ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún, tàbí bóyá láàárín Sunday school nígbà bá ń kẹ́kọ̀ọ́ ọjọ́ ìsinmi lọ́wọ́, láwọn àkókò ibi tí wọ́n ti lè ráàyè sọ̀rọ̀?
Béèrè béèrè.
Púpọ̀ wọn ni ò ní sọ̀rọ̀, ni wọn ò ní béèrè béèrè. Ṣùgbọ́n tá bá ti wá dáàrin ọjà, àbọ̀n débi iṣẹ́ wọn, àbọ̀n délé,
àbọ̀dọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ wọn tí ò lọ́hùn lọ́hùn, tí ò mọ lọ́hùn.
Ọ̀rọ̀ ìjọ wọn àti ìránṣẹ́ Ọlọ́run mọ́ ṣe ń ṣe tí ò dáa lókù tí wọ́n wà máa sọ nílé tí wọ́n máa fi.
Èmi rí i pé ipa méjì ni àwọn adarí, àwọn tọ́lọ́run gbé ìṣàkóso ìjọ lé lọ́wọ́, kán ní lọ́kàn láti ṣe. Àwọn àtẹ̀lé náà, ká má bo nǹkan mọ́ra. Èyí tá a fi ní lè sọ, ẹlòmíì, ẹ mọ̀ ẹ ní pé ìyàtọ̀ wà láàárín what we want and what we need. Ìyàtọ̀ dẹ̀ wà láàárín ẹni tó ń sọ èyí tá a fẹ́ gbọ́ fún wa àtẹni tó ń sọ ohun tó yẹ ká gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn tá a sympathize pẹ̀lú wa la máa ń bá sọ̀rọ̀. Ó ga, orí ìyá báyìí ló ń jẹ nínú ìjọ, á ti sọ òun náà la ṣe ní ká má máa lọ ṣọ́ọ̀ṣì kíní kan. Ṣùgbọ́n ìjẹ́ a gbé ìgbésẹ̀ tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí wa, ẹ ti ẹ̀ sì jẹ́ àkọ́kọ́ gbé ìgbésẹ̀. Èèyàn kan ní pé anywhere àti ènìyàn bá fẹ́ dé láyé, tó ènìyàn mẹ́rin, èèyàn kan connect ẹ̀mí, èèyàn kan connect ẹ̀mí, èèyàn kan connect pẹ̀lú ibi tó fẹ́ lọ yẹn. Ẹni tó lọ báyìí ní tòótọ́, tó bá jẹ́ àwọn ìgbìmọ̀, ó lè má jóun láṣẹ, ṣùgbọ́n ó lè jóun lápadà wá darí ẹ pé ó ṣe gbà báyìí, ó ṣe gbà báyìí. So torí ọ̀pọ̀lọpọ̀ ń tà sọ nínú ìjọ, àpadà lọ ń sọ ń bò mí. Ibi tá a dẹ̀ ti ń sọ nígbà míì, ó lè má sí. Bí Dáfídì nígbà tó nílò ìrànlọ́wọ́, níbo lòun á gbé ojú òun sí? Pé òun á gbé ojú òun sí orí òkè wọn ni, pé ibo ni ìrànlọ́wọ́ wọn á wá? Láti ọwọ́ Olúwa. A gbọ́dọ̀ rí ìjọ Ọlọ́run bí ibi tí a ti lè rí ìrànlọ́wọ́. Psalm 20 sọ pé kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ láti kó ràn ìrànlọ́wọ́ sí wa láti òkè wá. So ìjọ jẹ́ ibi tí ìjọ ò kì í ṣe pé kákan ọ̀yàn ní pé ìjà ò sí ní ṣọ́ọ̀ṣì, gbàdúrà kì í ṣàmì, ìyẹn ò kì í ṣe ìjọ. A bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run á bá wa sọ̀rọ̀, àwa fúnra wa náà dẹ̀ tún relate. So anything tá a bá rí, àwa gẹ́gẹ́ bí àtẹ̀lé, gẹ́gẹ́ bí ọmọ ìjọ, ẹ jẹ́ á máa gbé ìgbésẹ̀ láti béèrè. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn. Ẹ̀bí á tó bá di bí ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, bóyá a kọjá lọ sí ẹ̀ka tí a lè pè ní lédè Gẹ̀ẹ́sì àwọn tí máa ń ìfẹ́ lédè Gẹ̀ẹ́sì ni visitation náà ní dandan náà lápadà lò.
Ṣe àbẹ̀wò.
Ṣíṣe àbẹ̀wò. Ó mo rí pé òun náà jẹ́ pàtàkì ìjọ.
nínú tá a bá ṣe Bẹ́ẹ̀ ni, torí ibi a ti ń ṣe láti lè mọ̀ pé nǹkan báyìí ní lágbájá ń dojúkọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá fi wọ́n lẹ̀ sáyé wọn, àní mọ̀ tán ń dojúkọ, àní mọ̀ tán ń là kọjá.
Ní kúkúrú èdè, ẹ jẹ́ nǹkan béèrè ilé torí àkókò tí kò ń papá mọ́ra, wọ́n sì ti ṣe ọ̀sùn pé ó yẹ kí ká mú ìdánudúró bá abala yìí lọ́wọ́ yìí.
Ǹjẹ́ a lè sọ wípé ìjọ Ọlọ́run tí ò bá ní ẹ̀ka bí tá à ń sọ yìí, welfareism, ǹjẹ́ a lè sọ pé irú ìjọ bẹ́ẹ̀ pé?
Rárá. Ẹ rí bí tá a bá ní pé èèyàn, odidi èèyàn, a bá ní pé ṣé tí ò bá lójú àbí tí ò bá létí, ẹ̀ka gbòógì ni. Nígbà Ọlọ́run sọ nínú ìwé
Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ wá bá ń gba àwọn èèyàn wa, ìjọ Ọlọ́run, àwọn adarí ìjọ àti gbogbo àwa ìjọ Ọlọ́run, ẹ bá ń gbà á nímọ̀ràn bí ó ṣe jẹ́ pàtàkì láàrin ìṣẹ́jú kan láti àwọn tí ò ṣe tẹ́lẹ̀ kan lè bẹ̀rẹ̀ sí ní gbégbèsè rẹ̀.
A kí gbogbo àwọn ènìyàn Ọlọ́run tó ń ṣe látẹ̀yìnwá, kí yín kú iṣẹ́. Àwọn tó kù díẹ̀ káàtó, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Àwọn tí ò tí ì máa ṣe, ìjọ ti gbà pé wọ́n pé ní ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n nígbà táwuyewuye ń dìde, lẹ́mí Ọlọ́run sọ fún Pétérù pé ọ̀nà báyìí ló kù, pé kí ìjọ tó lè pé, a nílò ẹ̀ka tó ń ṣe ìtọ́jú àti ìpínfúnni. Àwọn tí ò tí ì máa ṣe, mo gbà wá nímọ̀ràn pé ó ṣe pàtàkì. Ihun tó mú kí ìjọ ó pé nìyẹn. Ara tó máa mú kí ìjọ ó pé, kí ìjọ ó dúró. Ọlọ́run á fún wa ní Ọlọ́run láti ọwọ́ wa, ipa tiwa, ipa ojúṣe wa kò ní falẹ̀ lórúkọ Jésù. Ohun tó ṣe pàtàkì ni mo gbà wá lámọ̀ràn pé ẹ jẹ́ á gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Ẹ ṣeun púpọ̀, Olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga. Àwọn náà lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú mú màwòrán yín látẹ̀kan tí a sì ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Wọn lápẹ̀ ní ẹ̀ka ìtọ́jú, ìrànlọ́wọ́ àti ìpèfúnni ní inú ìjọ Ọlọ́run, ẹ̀yìn táwọn eléèbó ń pè ní welfareism, pé bó la tiẹ̀ ṣe ń tọ́jú àwọn èèyàn wa sí, bó ni a ṣe ń tọ́jú ìjọ. Láì jẹ́ wípé ẹ̀ka yìí bá wà, ìjọ ò lè rẹ́sẹ̀ walẹ̀, ìjọ gan kò sí ní ìlera pípé. Kí ìjọ tó lè wà ní ìlera pípé, ó gbọ́dọ̀ ní ẹ̀ka tí ń tọ́jú ìjọ fúnra rẹ̀, tí ń bójútó wíwà lálàáfíà àwọn ọmọ àjọ, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, láì ṣègbè lẹ́yìn ẹnìkan, without partiality, láìsí wípé aṣojú, láì sojú ṣáájú.
Láì sojú ṣáájú.
Ǹjẹ́ pé ó ti wà nínú ìjọ ti tó 30 ọdún, eléyìí ṣẹ̀ṣẹ̀ dín nínú, rárá, ọmọ Ọlọ́run ni wá. Ẹ rí wípé nígbà Jésù tó pa òwe àwọn tí wọ́n tọ́ fún ní iṣẹ́, tó jẹ́ wípé àwọn kan látàárọ̀ àwọn kan ṣẹ̀ wá nígbà òkú bí wákàtí kan tẹ́fẹ́ bí 11th hour.
Látàárọ̀, àwọn kan àwọn kan 11th hour.
Ẹ sì rí wípé ní tó bá wọn dúnàdúrà náà ló Wọn.
Ló fún wọn.
Nígbà wọn di pé àwọn kan fẹ́ máa fapá jánu pé Rárá rárá, ṣé bí tí èmi pẹ̀lú rẹ̀ jọ sọ èyí, owó tí mo ní wọ́n san fún ọ náà ni ẹni mo padà fún ọ.
Wọ́n á ń kùn. Mo padà san.
So bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kó rí ní ìjọ Ọlọ́run. Àwa tí àbá tí bẹ̀rẹ̀ sí ní gbégbèsè yìí, ẹja bẹ̀rẹ̀ ìgbésẹ̀ kárí wípé torí púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sá kúrò nínú ìjọ torí àìsí ẹ̀ka yìí.
Ó dẹ̀ tún fa ìkùnsínú. Ẹ rí pé ìkùnsínú ṣẹlẹ̀.
Ó sì fa Bẹ́ẹ̀ ni ló ṣẹlẹ̀. Nínú iṣẹ́ Àpọ́stélì ló fi jẹ́ kí wọ́n gbégbèsè ọ̀hún.
Ó máa ń jẹ́ kí ìkùnsínú wà.
Àwọn ẹ̀yin tẹ̀sí ń ṣe àkìyín púpọ̀ púpọ̀. Àdúrà wa ni wípé Ọlọ́run yóò máa ràn yín lọ́wọ́ láti máa mú yín tẹ̀síwájú. Àtàbùkù ẹnikẹ́ni. Èrèdí tá a fi gbé ètò yìí kalẹ̀ ni wípé kí ìjọ Ọlọ́run kó lè wà lálàáfíà, ká lè ṣe tí Ọlọ́run rán wa láti ṣe. Àwọn kan yóò tiẹ̀ sọ wípé níbi tí mo kà lẹ́ẹ̀kan, ìwé Jòhánù, pé ẹ bí ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n kàn rò pé Pétérù nìkan yóò máa fi bọ́ àwọn àgùntàn. Rárá o, ní gbogbo ọ̀nà ni.
Ọ̀rọ̀ Ọlọ́run, àmọ̀ràn, ìfifúnni, oúnjẹ, owó, ohun gbogbo.
Bàtàrà, tọkàn, tẹ̀mí, ìfifúnni, máa bọ́ wọn, fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, fi oúnjẹ bọ́ wọn, fowó bọ́ wọn. Ẹ̀sìn pé nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù náà ló ń ṣe kó tó sọ̀rọ̀ Ọlọ́run fún wọn, àbí gbà mí tó bá sọ̀rọ̀ pé yóò tún fún wọn lóúnjẹ, yóò gbà wọ́n nímọ̀ràn, yóò ràn gbogbo wọn ni náà ni ọ̀rọ̀ Ọlọ́run fi kọ́ wa.
Àdúrà. Á fún wọn lóúnjẹ.
A dúpẹ́ púpọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ pè wá. Gbogbo ẹ tẹ́ bá sì lóhùn kan láì ti béèrè, bóyá fún ìbéèrè ni àbóǹkóhun ni, nọ́mbà mi ti ń lọ lójú mú màwòrán náà ní kẹta kò tó ìbéèrè yín sí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ̀bọ́n bá fún wa lórí ọ̀fẹ́, á bá yín dáhùn ẹ̀. Tó bá sì jẹ́ pé ọ̀sẹ̀ tí ó tún tẹ̀lé ni, á dáhùn ìbéèrè kì í tẹ́ bá fẹ́ béèrè nípa ohun tí à ń ṣe tàbí tó ń rú yín lójú nípa ìjọ Ọlọ́run, ẹ tàkótó ìbéèrè yín síta, á sì bá yín fi Bíbélì, á fi bá yín tàn mọ́lẹ̀ sí. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà. Nígbà tí n bá padà dé, ìrere náà ni ó máa gbórí afẹ́fẹ́. Ẹ má yí kó ń bẹ̀, mò ń padà bọ̀.